I'm writing this letter to my mom with tears flowing from my eyes, with a heavy heart. Oh, I need God mercy. Oh, the time is running, the journey is getting more frustrating. Bẹ́ẹ̀ bá délé, ẹ bá ń mọ̀ ṣe pẹ̀lẹ́ sí yeye. Bẹ́ẹ̀ bá délé, ẹ bá ń mọ̀ ṣe ẹ̀ǹlẹ́ sáwọn èèyàn mi o. Ọ̀nà tẹ́ni ń sàmọ́tọ̀, ọ̀nà ìgbà sùúrù. Mo rántí ọmọ ẹni mo ń ṣe o nírìn àjò. Àdúrà yín sì mọ̀ gbà lórí mi. Mo mọ̀ ó, ìgbà mi á dé o tí máa ṣẹ́gun. Èrò tí ń relé ó bá mi kí èmi tí ń retí ọmọ rẹ̀. Mo jìyà múlé, mo jìyà múlé, ẹ ti máa kéré oko délé. Ìgbà mi á dé, mo mọ̀ ó. Ìgbà mi á dé, mo mọ̀ ó. Mò ń retí owó, mò ń retí ọlá. Jàre Èdùà, má jẹ́ ń wáyé asán. Nlé wọ́n retí mi, ọjọ́ ń lọ o. Ọlọ́run bá mi fèrè síṣẹ́. Jẹ́ ń rówó ṣe nǹkan rẹ̀. Kí n tọ́jú ẹbí, kí n ṣe fara. Ọlọ́run wá bójú wọlé o. Tètè fèrè síṣẹ́ ọwọ́ mi.
Ìgbà mi, ìgbà mi o, ó dọ̀wọ́ Elédùmarè. Ìgbà mi, ìgbà mi o, á dé.
Ọ̀nà òtítọ́ lé ó gba sùúrù gan. Àfẹnibálẹ̀ dúró. Ọ̀nà yìí ni mò ń tàn látọjọ́ sí. Ìbùkún rẹ̀ mò ń retí. N ò ní gbẹ́ni sowó, n ò ní gba Àbújá. N ò ní wẹgbẹ́kẹ́gbẹ́. Wò ó, wọ́n ń bú mi, ó wọ́n ń bú mi jàre. Wọ́n ní mo gọ̀. Orí bí ẹni wípé n ò mọ̀ ọ́n ṣe o. Ṣèbó Olúwa mo bẹ̀rù. Kò sẹ́ni tí ó mọ̀gbọ́n ká fẹ́ràn sẹ́nu ká tún wá tì. Olúwa, mo dúró de ìgbà rẹ. Ṣèbí wọ́n ló ní kí n máa bẹ̀rù. Olúwa, mo dúró ti ọ̀rọ̀ rẹ. Ṣèbí wọ́n ló ní kí n máa fòyà o. Ó ní kí n máa bẹ̀rù. Ó ní ń sá mọ́rìnà tó tọ́. I am waiting here for you, 'cause I believe